Dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Àtọrọ ìkẹ́ tọrọ ìgẹ̀fà Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìjókòó tá a jókòó yìí, a ní à ń ṣe igi, a jókòó igi. Ìjókòó igi yìí, kí ni igi? Igi náà ni èyí tí gbogbo wọn sọ pé à ń ṣe súnà. So a ti ṣe, à ń ṣe súnà lọ́wọ́, a ti ṣe àwọn nǹkan tá a so igi, a ti ṣe àwọn igi lóríṣiríṣi lọ́nà lọ́nà lọ́nà. Súnà ni, súnà ni Islam ó la ìgbésí ayé wa fún gbogbo mùsùlùmí láti ìbẹ̀rẹ̀ títí dópin. Báwo láti manhajul hayat, báwo láti lògbésí ayé wa, Islam là. Eléyìí ìpìlẹ̀ ìgbésí ayé kan nìyí tá tìtorí ẹ̀ jókòó yìí pé àwọn Abdulwasi àti Ganiya àwọn fẹ́ pilẹ̀ fámìlì wọn tuntun míì. Fámìlì kan ni bàbá tó bí wọn, fámìlì kan ni bàbá tó bí bàbá tó bí wọn. So ìpele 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 wọ́n á fẹ́ pilẹ̀ tiwọn fún wọn pé bẹ́ẹ̀ ti pilẹ̀ gbèsè ayé rẹ̀. Ọlọ́run ti wá là á kalẹ̀ bá ti pilẹ̀ àti bá ti bímọ àti bá ti gbégbèsè ayé àti bá ti ṣòkú àti báwo lòkú fẹ́ kí ló fẹ́ lọ bá. Gbogbo ẹni Islam ti là kalẹ̀. Ẹni tó ń bọ̀ láyé tiẹ̀ lábẹ́rẹ́ yìí, tọ́lá àwọn tí wọ́n bẹ̀rẹ̀ yìí wọ́n bímọ, ọmọ tí wọ́n fẹ́ bí nì òun láti bẹ̀rẹ̀ sí palẹ̀mọ́ rẹ̀ kalẹ̀ yìí títí ẹni tó kú, òkú tó kú, báwo láti ṣe, òun ò sí sí mọ́, ó ti kọjá, báwo láti ṣe, ńbo ni ó lọ, kí ni ó bá pàdé. Gbogbo ẹni Islam ti là kalẹ̀ fún wa. Islam tó là kalẹ̀ fún wa yìí, Ànábì wa ṣètò ẹ̀, ó ṣe àwọn àlàyé kan, ó ṣe àwọn àlàyé kan ń bẹ̀, ó sì kọ́ alẹ́ kọ́ ló fi já sí pé tí wọ́n bá ní ìjókòó tá a jókòó yìí, ìjókòó kí ni ṣẹ̀ríà kan lèyùn àjókòó nítorí àti mú òfin Ọlọ́run láti mú ṣẹ. Béèyàn bá wá kú, Islam tún fi kọ́ wa náà ní pé bàbá bí ó bá ti kú, báwo lẹ́ ti ṣètò rẹ̀ títí tẹ́ fi sin, kí lẹ́ ṣe fún un, níbo ló ń lọ, kí ni ó sì bá pàdé níbi tó ń lọ. Àwa já sí pé a ṣètò yún náà, ṣẹ̀ríà kan lèyún nìna. Ètò tí Ọlọ́run fi lélẹ̀ tó fi fi ọkùnrin ṣe òpó lé fóbìnrin, òun náà ni kóbìnrin máa gbọ́, kó máa tẹ̀lé àṣẹ ọkọ ẹ̀ lópin ìgbà tọkọ ní bá ń tẹ̀lé àṣẹ tọlọ́hun. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallama.
Ó ní almar'atu in sallat khamsaha.
Iza sallat al-mar'atu khamsaha wa samat shahraha wa ata'at ba'laha wa hafizat farjaha dakhalat min ayyi abwabil jannati sha'at.
Iza sallat al-mar'atu aha wa samat shahraha Àdìsá Ànábì ni.
Sallallahu alayhi wa sallam.
Tóbìnrin bá ti ń kírun wákàtí márùn-ún rẹ̀ déédéé, tó gbààwẹ̀ Ramadana rẹ̀, tó tẹ̀lé tọkọ rẹ̀, tó sì ṣọ́ abẹ́ rẹ̀, gbogbo ọ̀ràn àlìjẹ́nà tó wà mẹ́jọ àbí mélòó, wọ́n ṣílẹ̀kùn rẹ̀ lẹ̀ fún ni pé èyí tó bá wùn ẹnu ẹ̀ ni ó wọ̀.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀pẹ́ májẹ̀mú tó à ń bẹ̀ ni wípé kírun fọ́lọ́hun rẹ̀, gbààwẹ̀ tó ṣe lọ́ranyàn fún ẹ, tẹ̀lé tọkọ rẹ̀, kó o sì ṣọ́ abẹ́ rẹ̀. Ọ̀tán oríwọ̀ ọkọ àwọn kan wọ́n ń sọ Ìsìláàmù lórúkọ tí ò jẹ́, wọ́n sì ń kun ànábì ní fọ́tò tí ò da.
Sallallahu alayhi wa sallam.
Èyí ò ní ní wàhálà èmi pẹ̀lú wọn, a sì ní wàákò, a ní kó là, a ní kóra wa là. Èmi ò fẹ́ dọ̀tí nínú Islam.
Adamallahu hayata
Ìyìn sì ní jẹ́ kí wọ́n fi fọ́tò tí ò da rẹ́ ànábì lára.
Sallallahu alayhi
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹni yòówù tóun kó lè jẹ́. Mo wá ń bọ̀ ń bẹ̀. Àmọ́ kí n ṣàlàyé kí n rọra yọ èyí tí ó jẹ́ tiwọn yìí tí ń fi wọlé. Ní pé Islam pọ́n obìnrin lé títí ó fi fún ní súrà kan nínú odidi Al-Qur'an, Súratun Nisa. Kò sí ẹ̀sìn kan ṣáájú, kò sí ẹnikẹ́ni kan ṣáájú, kò sí ìròrí kan ṣáájú tó fún obìnrin ní ìwọ̀ àti ọ̀wọ̀ àti ẹ̀tọ́ tó tó Islam.
Allahu akbar.
Allahu akbar.
Ànábì náà wá sọ tó jọ.
Sallallahu alayhi wa sallama.
Àdìsí tá ànábì sọ gbẹ̀yìn, ẹ̀ńtà ànábì wí ní hijjatul wada, kútùbà tó ṣe ní hijjatul wada, gbogbo fakira kọ̀ọ̀kan bẹ̀ ní tó ń jẹ́ Islam nù ni. Fakira kọ̀ọ̀kan tó bá débi kan, tó bá dé fakira kan, á ní hal balagtu Allahumma fashhad, hal balagtu Allahumma fashhad, hal balagtu Allahumma fashhad, tó fi débi wípé àyà wa sọ̀kalẹ̀ pé al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islam dina. Ànábì bẹ̀rẹ̀ láti bí nǹkan tí jẹ́ haram, rìbá, gbogbo ẹ̀ ó bẹ̀rẹ̀ sí sọ ní kọ̀ọ̀kan, fakara kọ̀ọ̀kan. Tó bá délé á ní Allahumma hal balagtu Allahumma fashhad, ṣé mo jíṣẹ́? Ìwọ Ọlọ́run jẹ́rìí. Ó wá débi ọ̀rọ̀ àwọn obìnrin, ó wá ní istawsu bin nisa'i khayra fa innahunna khuliqna min dil'in a'waj wa inna a'wajaha a'laha in tukima in aradta an tukimaha kasartaha wa in aradta wa in taraktaha ma zala mu'wajan fastawsu bin nisa'i khayra Allahumma alballagtu Allahumma fashhad. Obìnrin, ìwọ ọkọ, má sọ pé ìgbà tọ́lọ́run ti ní pé ìwọ ni àrìjálù kọ wà múná alánìsá, kọ wá sọ ìyàwó rẹ̀ dẹrú, ṣe eré sí gbogbo òrin oore. Níbi kan ànábì tún sọ pé khairukum khairukum li ahlihi, ẹni tó dáa jù nù yín. Kò fi sọ pé ẹni tó ń kírun jù, kò sọ pé ẹni táwẹ̀ rẹ̀ pọ̀ jù, kò sọ pé ẹni tí náfìlà rẹ̀ pọ̀ jù, kò sọ pé ẹni tí àwẹ̀ àyàmùlbídì rẹ̀ pọ̀ jù. Ó ní khairukum, ẹni tó dáa jù nù yín, khairukum li ahlihi, náà lẹni tó dáa jù síyàwó rẹ̀, sí fámìlì rẹ̀.
Sallallahu
tí fámìlì rẹ̀ bẹ́ẹ̀ látòrí ìyàwó rẹ̀, bó ṣe tọ́jú ìyàwó rẹ̀ sí. Wa ana khairukum li ahlihi, èmi yìí tẹ́ rí ẹni tó dáa jù sáwọn ìyàwó rẹ̀ ni mí.
Sallallahu alayhi wa sallam.
So dáa síyàwó rẹ̀, gbogbo wa tó ń jẹ́ wà dáadáa òní kò fi bá a lò. Mo ti jókòó ìyàwó, mo ti jókòó òkú. So èyí tá a jókòó gbẹ̀yìn nílé Professor Isa tó kú ni. Èyí tá a jókòó ní Òkè Lélẹ̀ nílé àwọn ọláòtí, òkú ni. Lọ́lọ́jẹ́ òkú ni. Ìyàwó lélẹ́yìí. So mi ò yí fa àyà o. Kí ni mo kọ́kọ́ mú wá? Hadith.
Níbi àwọn tọ̀hún náà ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi hadisi ni. Mo wà nú ẹni tó ń ṣe ìǹkarú pé kò sí hadisi.
Sáà bàbá ń bẹ́nu ẹni tí wọ́n ń kọ̀ wípé kò sí hadisi ni.
Mi ò sínú ẹni tó kọ hadisi. Alukurani ní in ja'akum fasikun binaba'in fatabayyanu.
يا أيها الذين آمنوا إن جاءكم فاسق بنبأ فتبينوا أن تصيبوا قوما بجهالة فتصبحوا على ما فعلتم نادمين.
Ala ma fa'altum nadimin.
Kò sẹ́ mi ò sínú torí wọn ti ẹ̀kọ́ wa báyìí. Àwọn kan wá ń gbé káàkiri, wọ́n ń sọ, wọ́n ní mo kọ súnà, mo ní òsì tí ń jẹ́ súnà. Wọ́n sọ pé mo ń tako súnà, wọ́n ní kò sí nǹkan tí jẹ́ hadisi. Ẹ̀yin láyà kọ́ ti ọ̀ràn mara ẹ̀. Ẹni tí ń bá wí mi ò wí ni, ẹni tí ń bá wí màá wí nísìn.
Adama Allah hayatakum.
Ń sì tún ṣe ìkìráàrú ẹ̀ kalẹ̀. Àmọ́ nítorí ọlọ́gbọ́n lèèyàn ṣe dá wèrè aṣọ wèrè kó dáadáa. Tí télọ̀ bá fẹ́ wọn aṣọ fún wèrè torí rẹ̀ ò pé, kò ní sọ pé ṣé bí wèrè ni orí ẹ̀ ò pé, ẹ jẹ́ nǹkan rán aṣọ kan bákan bákan, torí pé ńjọ́ tí wọ́n bá rí nǹkan ní lọ́rùn wèrè wọ́n sọ pé aláìnílàákàyè wo wèrè wo ló rán aṣọ báyìí.
Aṣọ fún wèrè yìí.
Sọ torí ọlọ́gbọ́n lèèyàn ṣe dá aṣọ wèrè kó dáadáa. So ní ti torí ọlọ́gbọ́n ni mo ṣe ń sọ̀rọ̀ yìí, kì í ṣe ti torí àwọn aláìnílàákàyè wọ̀nyí.
Adama Allah hayatakum.
Abẹnitẹ́kọ̀ọ́ òye, abẹni tí kàn ń wá nǹkan kankan, torí pé tẹ́kọ̀ọ́ bá yé wọn ni ọ̀rọ̀ tí mò ń sọ bí n ṣe gbé ọ̀rọ̀ wọn ti mọ mọ̀dúnmọ́nù bí tọ́rọ̀ ń lọ, wọn ní twist ẹ̀. Àmọ́ ńgbà tí òye wọn, wọ́n fẹ́ sọ irọ́ di òótọ́, wọ́n fẹ́ sọ halali di haram, wọ́n fẹ́ sọ haramu di halali, èyí tá a sì ní gbànú ni.
Halal. Inshallah.
Mo sọ̀rọ̀ Imam Bukhari, mi ò ní Imam Bukhari èyí ṣàfà, èyí sọ pé kò gba àdìsí. Èyí tí mo ń sọ ni pé Imam Bukhari tíra rẹ̀ tí jẹ́ Sahihul Bukhari kì í ṣe tíra Imam Bukhari. Wa ana qa'imun wa thabitun alayhi.
Allah.
Báwo lèyìn ó ṣe ṣe tíra fún rẹ̀ tí ó wà wípé Sahihu Bukhari, Sahihu ara ẹ̀? Ẹ gbọ́,
Àgbọ́yé.
حياكم الله.
Imam Bukhari sẹ́ ọ wá ṣe tíra, ó kọ́ àdìsí jọ, òun ló wá sọ pé gbogbo Sahihu tí mo kó jọ yìí o, Sahihu tèmi Bukhari ni.
Imam Bukhari.
Ẹlẹ́kọ̀ọ́ kan ò ní ṣe bẹ́ẹ̀.
الله أكبر.
Mo ní Sahihu Bukhari kì í ṣe Imam Bukhari ló kọ́. Ní òkè líle mo ti sọ. Imam Bukhari kọ́ ló kọ́ lẹ́yìn 100 ọdún tí Imam Bukhari kú ni wọ́n tó mú jọ. So òyìn orúkọ tíra yẹn gan kọ́kọ́ fi hàn náà wípé àwọn kan ni wọ́n kó o jọ, kì í ṣe Imam Bukhari fúnra ẹ̀. Mo ní àwọn nǹkan kan tí wọ́n bá ti kó jọ lẹ́yìn 100 ọdún bá ní, àwọn nǹkan lè sá wọnú ẹ̀. Gbogbo oríṣiríṣi nǹkan ló lè sá wọnú ẹ̀ bí n ti gbé e nìyẹn. Torí pé kí ni àwọn èèyàn wọ̀nyí, Sahih Bukhari, Sahih Bukhari, Sahih Bukhari, ka'anna Bukhari ma'sum. Imam Bukhari laysa ma'suman, mujtahid, wa kullu mujtahid yukhti'u wa yusib, fa in akhta'a falahu ajrun wahid, ajrul ijtihad, wa in asaba falahu ajran. Imam Bukhari ṣe àwọn tírà, mo wá tún sọ padà ní ọ̀dọ̀ Dr. Isa, Professor Isa, pé Imam Bukhari ṣe àwọn tírà tó sọnù tí wọ́n rí mọ́. Nínú àwọn tírà ẹ̀, ìkan jẹ́ Al-Adabul Mufrad. Imam Bukhari ló ṣe, wọ́n rí mọ́, India ni wọ́n ti tẹ̀ 18 something.
Inú ẹ̀ ní Aljamiu Sahih tíra Bukhari ni, Tarikhul Kabir, Tarikhul Sogir tíra Buhari ni, tí wọ́n rí mọ́ tí wọ́n ń padà wá àwọn kan tún tẹ̀. 1904 wọ́n tún mi tẹ̀ 1904 sígbà tí Imam Bukhari ti kú. Ẹ dákun ẹ wò.
Ọ̀nà yẹn jìn.
Sẹ́rí àwọn eléyìí wọn nílàákàyè tí wọ́n fi ń gbọ́ ọ̀rọ̀, tí wọ́n sì fi ń sẹ́ ọ̀rọ̀. Sọ àìmọ̀kan sì ló ń jẹ́ bẹ́ẹ̀. Mọ́ wá ní àwọn àdìsí kan wà nù Imam Bukhari tẹ́ ń pè ń sọ̀hí sọ̀hí pé asahhul kutub ba'da kitabillah, pé ìjìmáwù ni. Ok, ìjìmáwù ni pé laysa asahhul kitab asahhul kutub la. Tó bá yẹ pé asahhul kutub bẹ́ẹ̀ ṣe ń wí ni, kí ló mú Albani máa ṣe dọ̀ífù àdìsí tí Buhari gbà wá tó sì ń sọ háhà kan? Ta ni Albani? Sọ ẹgbẹ́ Albani láàyè, òun lè sọ̀sọ́kúsọ tó bá wùn sí Buhari, but ẹlòmíì ò lè ṣá lọ́gbẹ́, kò lè ṣá Buhari lọ́gbẹ́, àmọ́ Albani ló lè ṣá lọ́gbẹ́, torí pé àwọn kan wọ́n ń sanwó fún Albani àbí wọ́n gbà á láàfáà lọ́dọ̀ wọn. Irú ìjókòó tá a jókòó yìí, ó bá mọ̀ ọ́, àní ojú kan kọ́ làwa fi ń ríran ní tá à ń sọ fún yín nù ni. Ẹ má wà dogmatics, kẹ́yà sí pé wọ́n ti dogmatize yín, làákà yín wọ́n gbé sínú agolo, wọ́n sì gbá ń pẹ́ńpẹ́, wọ́n ti pa. Ẹ jẹ́ kí làákà yín ṣí, àmọ́ làákà yìí ò lè ṣí nítorí pé kéwu òye wọn sẹ́. Ẹnìkan tó ń wí pé àwọn oníjàlábí ló ń jókòó ń bí kinní mi, ẹ markasi kinní kan ọmọ markasi, tí kéwu bá yé markasi kò ní yàyàkuyà.
Allah.
Tí kéwu bá yé ọmọ kéwu tó kéwu markasi, tí kéwu bá yé kò ní yàyàkuyà. Àmọ́ tẹ́ bá ti rí tó ti yàyàkuyà, kẹ́ mọ̀ ẹ́ pé kéwu òye ńjọ́ ń bẹ́ ń lé kéwu. Sani Arabia láti ka Musola Hadisi, bàbá ló ṣe.
Rahimahullah.
Àbí?
Rahmatullahi alayhi.
Aka ń bẹ̀ ntí jẹ́ ìlà tí Buhari lè fi jókòó tó lè sọ pé haza sahihun wa haza da'ifun. Àmọ́ àlàádáàlà kọ́ ìdá ni lọ́dọ̀ àwọn ní musola hadith tá a lè fi sọ pé hadith yìí ó lálàáfíà, hadith yìí kò lálàáfíà. Ó kà á ní tí wọ́n bá há sórí owó mọ application. Gbogbo àwọn tí wọ́n ń ha sórí, ẹnìkan há sọ yìí Buhari, àpèjúwe kò jẹ́ kò dàbí kò ju àpèjúwe alladhina humilu tawrata thumma lam yahmiluha kamathalil himari yahmilu asfara bisal mathalil qawmil alladhina kafaru. Irú ìjókòó tá a jókòó yìí, Albani ó kọ kí wọ́n lu ìlù nínú bí ìyàwó. Àdìsí tó wà ní ó dọ̀ afa rẹ̀ tí wọ́n bá mọ̀ lọ́nu fatawa Albani tó ń bí níbi ló ti ń dọ̀ afa tó ti ń sọ haha. Tánàbí sì sọ yìí pé irú ìjókòó yìí o, kán lu ìlù kí wọ́n pariwo ẹ̀. Imam Maliki
Alinu nikaha.
Alinu nikaha.
Wadribu alayhi dufufa.
Ànábì ní fadribu alayhi dufufa, ẹ pariwo ẹ, ẹ lùlù sí. Albani sọ yìí pé rárá, àdìsí yẹn dọ̀if, tó fi hàn yìí pé kò mọ ilmu rijal Albani. Ńgbà kan tí mo sọ̀rọ̀ Albani, mo ní bàbá ń wàrà àbí kí ni ká pè àbí kí ni kan, wọ́n ní bàbá mi ò mọ kéwú tó Albani. Wọ́n ní bàbá tèmi ó mọ àkàmù ni. Nǹkan tí wọ́n ń kọ́ Amẹ́ríkà kì í ṣe kó ru Alukurani sórí tó mọ̀ tún mọ̀ rẹ̀, tó mọ̀ application rẹ̀, tó mọ̀ nǹkan kan ló wá fi ń jà fà rárá. N tí wọ́n ń kọ́ wa Amẹ́ríkà ahkamu ayatul ahkam, gbogbo òfin aya tó bá jẹ mọ́ òfin pátá nínú Alukurani tí ó já sí pé òun ṣẹ̀ríà, ẹ bá lọ ṣẹ̀ríà gbogbo ẹ̀ làwa ti kà náà ti kọ́ wa.
A sì ṣe tàhlílù kọ̀ọ̀kan, a sì ṣe tẹ̀fsíìrù kọ̀ọ̀kan. So àdìsí tó fẹ́ mú wa dàífù ìmáàmù mọ́ wá ní àwọn nǹkan kan há sínú Sahih Bukhari tẹ́ ń pè sahih sahih sahih, tó bá yá sí pé asahul kutub ba'da kitabillahi wa ba'da kitabillah lẹ́yìn alukurani ni a ní rí àwọn nǹkan kan tí ó lòdì sí alukurani. Gbogbo àfa aládìsí tí wọ́n jẹ́ àfa láyé bẹ́ẹ̀, èyí tó Albani tó kàfàrà, èyí tó bàdá àwọn ẹ̀yìn àfa Zahabi inú àwọn àfa aládìsí ni Imam Albani kàfàrà gbogbo orú àwọn wọn ni. Kódà Albani kàfàrà Bukhari fúnra ẹ̀, Albani kàfàrà Bukhari.
Allah.
Tó ẹ̀rẹ́ sì sọ sẹ́yìn ni èmi wá ní mubtadi oníbídíà ò ṣé ti yí pé Imam Bukhari àwọn àdìsí kan wà ń bẹ̀ tó takò alukurani tó sọ súra ànẹ́bì ní tí ò jẹ́ tí mo wá sọ èyí ni mo di kèfèrí sí. Ta ló ń dàfá ní sunna ní màmínà minkum? Màá wá fún yín láwọn àpèjúwe díẹ̀. Mo mọ̀ pé àdúgbò wọn rèé, àdúgbò wọn ní
Allahu Akbar.
ìtorí ẹ̀ àwọn àfáà sọ pé kí n jókòó kí n jẹ́ kí ẹnìkan ṣe wáàsí. Mo ní rárá, mo fẹ́ ṣe wáàsí ní àdúgbò yìí.
Adama Allah hayata Sheikh.
Adama Allahu hayatakum.
Ọ̀rọ̀ èébú kọ́, ọ̀rọ̀ òun bú mi, àbúra wa jáde wá pẹ̀lú mímọ́ rẹ̀. Ọ̀rọ̀ lágbájá múbúdíwù ni kèfèrí ni kíní kan, jáde wá pẹ̀lú àdílà tiẹ̀. Èyí tẹ̀mí bá sọ yìí wá sọ wípé kò rí bẹ́ẹ̀, ọ̀yún ni ní nǹkan tó wà ń bẹ̀. Ó ṣe ìlànà harbu lórí Saudiya ni kíní kan ni n tí ń bá wí, mo lè wí níbikíbi, mo sì ní ẹ̀rí fún un. Èyí tí wọ́n lè ṣe ni pé ìwọ sọ wípé n tí mo wí yẹn o kò rí bẹ́ẹ̀, kò wá mẹ́rin tiẹ̀ wá. Èyí ló ń jọ ní mímọ̀. Mi ò lọ jámíà, yọ kúrò. Mi ò nídìí láti lọ jámíà torí pé iṣẹ́ tí jámíà fẹ́ ṣe lára ẹlẹ́kọ̀ọ́ lára onímọ̀ òun mo ti ń ṣe yìí.
Alhamdulillah.
So ìwọ tó lọ jámíà pálí ló lọ gbà, wọ́n kàn gbé mọ́ní àjù kan fún ẹ, o sì há sórí, o sì dálẹ̀, o sì dánwò, o ní pálí lọ́wọ́. Wá lo kí ni yunifásitì fẹ́ ṣe lára ẹ tó fi lọ yunifásitì. So ẹni tí yóò lọ yunifásitì tó bá kẹ́kọ̀ọ́ kan, ẹ̀kọ́ tó kọ́ yẹn ṣe tàlílù ẹ̀ bọ́ síta ló làákàyè ara rẹ̀ fi mú nǹkan jáde. Lágbájá yí báyìí, lágbájá yí báyìí, lágbájá yí báyìí, lágbájá kí n tiẹ̀ tí wọ́n wí torí sí tí wọ́n wí ni. N tí jẹ́ jámíà nù ni. Ẹ kò lọ jámíà, kò lè bá wa jiyàn. Ah, ó dà èmi ń challenge rẹ. Ìwọ tó lọ jámíà ni bọ́ọ̀tà. Ẹ́ nínú àwọn ulama ubila madaris, inú wọn ni Abbas Mahmoud Al-Akkad. Wọ́n wá ní wọ́n fẹ́ fún un lóyè pẹ̀lú gbogbo iṣẹ́ tí wọ́n rí tó ti ṣe. Ó wá ní ta ló fẹ́ ná káṣá òun nínú àwọn dàkátìrà tí wọ́n fẹ́ jókòó yí pé wọ́n fẹ́ fóun ní dòkítọ́rà, ta ni ó ná káṣá òun? So àwọn ulama ubila madaris, àwọn ni wọ́n rí nǹkan ṣe ju ẹni tó lọ pẹ̀lú ṣáádà lọ.
Allahu akbar.
So ṣáádà tẹ lọ gbà yìí, ẹ ṣẹ̀ríà fi ṣẹ̀ríà takhasus fi ṣẹ̀ríà, ṣẹ̀ríà takhasusu ni bó bá wọnú ilé tá a bá ṣe kínní yàtọ̀ sí ní tí wọ́n wí tó kà lórí mẹ́sẹ̀ àbí kan ṣo, ó lè sọ nǹkan kan mí lórí mẹ́sẹ̀ àbí mi. Wọ́n sì lóun ní takhasus lórí dòkítọ́ lórí ṣẹ̀ríà. Wàhálà kò a kò lè dá ṣẹ̀ríà táwọn àfa ń dá tá a bá tì í síbi ogun wípé kó pín, kò lè, kò tó bẹ́ẹ̀. Pínkún bí Islam ti pín, wàláhì yóò máa lọ òkè, yóò máa lọ lẹ̀ ni.
Àwọn bàbá tí ó sì lọ jámíà, àwọn ni wọ́n mọ ogún pín, wọ́n tún mọ náàwù sọ́rùfù. Ní tó ń sọ̀pọ̀lọpọ̀ ní pé wọ́n mọ àsìrárò lóga. Ọ̀tọ̀ ní ká máa sọ lárúbá fúrọ́pọ̀tò alhamdulilayi wa salatu wa salam ala ẹ èyí ń kọ́ ló já sí ipò gbédè, òun ló gbàgbọ́ yé èdè rárá. Kò sọ kalẹ̀ bá ní kò lè kọ́, kò sọ wípé kò túmọ̀ wípé o gbọ́ èdè nì. Tó o bá gbọ́ èdè nì, wàá máa àsìrárò nǹkan bí lárúbá ṣe ń sọ nǹkan rẹ̀, bí kìnnìkan kan ṣe ń sọ. Bàbá Bígọ́rẹ̀
Rahmatullahi alayhi.
ìgbà tó fẹ́ kọ́ àwọn kan ní náwù sọ́rùfù, ẹ máa wòran o, ó wá lọ gbé náwù sọ́rùfù ló ń kọ́ wọn, ó sì ń kọ́ wọn ní mírasù papọ̀ lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Ó ní kẹ́límọ̀, ó lọ ọjà, ó bímọ, ọ̀rẹ́ ẹrú, ó sì bímọ. Ńgbà ó wá kú, ó bímọ mẹ́ta kalẹ̀. Ó bí ìsìnmi, ó bí fíìlì, ó bí àràfí.
Allahu akbar.
Wọ́n á fẹ́ jogún àwọn nǹkan tó fi kalẹ̀, ó fi rọ́fù kalẹ̀, ó fi násìbù kalẹ̀, ó fi jásùmù kalẹ̀, ó fi káfúdù kalẹ̀. Ìgbà tí wọ́n á fẹ́ jogún, ìsìnmi wá jogún ráfù, ó jogún násìbù, ó jogún, ìyẹn ni pé ó kó nínú ogún hasaba tiẹ̀, kismu tiẹ̀ nínú ogún, ó jẹ rọ́fù lógún, ó jẹ járù lógún, ó jẹ nẹ́sìbà lógún, ó fi jásùmù kalẹ̀. Fíìlì náà fẹ́ jogún, wọ́n pín rọ́fù fún, wọ́n pín nẹ́sìbù fún, wọ́n ju járù kalẹ̀ fún. Ó mú jásùmù, wọ́n fi járù kalẹ̀ fún.
Jáàrú kalẹ̀.
So aráàfin ò wá jẹ nǹkan kan lógún, wọ́n pín òun mọ́gún nítorí wọ́n lọ rà á lẹ́rú ni.
Òun yìí sọmọ lábí.
Òun ìsọmọlábí.
Allahu akbar.
Torí ẹ̀ aráàfin ó wọlé tọ̀ ìsìnmí, yóò wọlé tọ̀ fíìlì.
Allahu akbar.
Ṣé ẹ ti rí nísìnyí pé màwálí ní àràfí, màwálí ò lógún nínú ogún lópin ìgbà táwọn ashabul kismẹ̀ tí wọ́n bá wà ńlẹ̀, ashabul furud.
Allahu akbar.
Ẹ gbọ́, ẹ dákun, ẹ bá ń bi àwọn oníṣẹ̀ríà dòkítọ́rà kínní kan sòdíà ṣẹ̀ríà kínní, ẹ bá ń bi wọn kán pín ogún ilmul faraid, ká gbé ilé wọn lọ́wọ́ pé pẹ̀lú takasùsọ́ọ̀tì rẹ lórí ṣẹ̀ríà yìí pín ogún.
Àgbọ́yé.
Àáfàá tí ò lọ jámíà ṣé ò rí gọ́rẹ̀ ló pín ogún, ló kọ́ wọn náwù pẹ̀lú ogún. Ẹni tó bá mọ ogún pín, ẹsẹ̀kẹsẹ̀ ní náwù ni ó ti yé. Ẹni tí náwù ní bá yé, ẹsẹ̀kẹsẹ̀ lógún ó tún ti máa yé papọ̀ ńbẹ̀.
Allahu akbar.
Ulama'u bila madaris.
Daris.
Ulama'u bila madaris. Inú wọn náà làlìbáni tẹ̀ ń wí. Ẹ sọ lé kí ó tàlìbáni lọ. Jámíà ló ti parí. Àmọ́ nítorí pé ìjọba Saudi ló gbà á, tán sanwó fún gáràdì tí wọ́n fẹ́ kó ṣe, tó dẹ̀ ń ṣe, lẹ́bàá sọ di àáfàá gbogbo ayé. Sheikh Muhammadul Ghazali,
Rahmatullahi alayhi.
Muhammadul Ghazali tàsìkò tó ó kú ní 2000 and ọmọ Masara ni. Ọlọ́run ṣe tírà kan, òun wá lo àwọn àdìsí kan bẹ́ẹ̀, òun wá ṣe àrùdù ẹ̀ fún Albani pé wọ́n ń pè é láfa aládìsí, àfa aládìsí, bá ń wo tírà yìí, kó bá ń ṣe tàkíkù àwọn àdìsí, kò wá rí i ṣe. Àwọn èyí tó dọ̀ afa yẹn wá sọ fún wípé èyí tó dọ̀ afa yìí sanadu ẹ̀ dá sọ̀híhù ni.
Sheikh Muhammadul Ghazali. Àfa yìí náà ló ń sọ wípé ulama ulibadiya, àwọn àfa badiya yìí.
Ka'annahum.
Ka'annahum ataw bidinin jadidin gẹ́rẹ́ al-islam alladhi na'rifuhu. A wàá sọ àwọn àbùkù tí wọ́n fi ń kan ànábì.
Sallallahu alayhi wa sallam.
Tá à ń sọ fún wọn wípé eléyìí ò sọ yìí Buhari, sọ yìí Buhari, báwo lẹ fẹ́ gbé sọ yìí Buhari lékè Alukurani? Wọn èé gbé sọ yìí Buhari lékè Alukurani. Ẹ wá sọ yìí Buhari, ẹ sọ Buhari dà nábì. Pé gbogbo nǹkan tó bá ti mú wá tó ti kọ ní asọ́hùl kutub. Kí ló asọ́hù? Tó bá wà asọ́hù ni Albani a máa ṣá lọ́gbẹ́. Inú tálibani ṣá lọ́gbẹ́ tóun wá sọ háhà, tálibani sọ háhà, á wàá fà yọ fún yín nìsín. Bukhari nu sọ̀hí Bukhari tí wọ́n wí, ó pe ànábì ní tí ò jẹ́.
Sallallahu alayhi wa sallam.
Ó pe ànábì ní nǹkan tí ò jẹ́.
Sallallahu alayhi wa sallam.
Àwọn nǹkan tá ànábì ò jẹ́ tó pé nì, mò ń bọ̀ lórí ẹ̀. Torí pé Alukurani ìpapọ̀ ẹnu àwọn àfáà ní wípé ajma al-ulama ma min hadisin idha khalafa al-aqla.
وقد ذكر علماء الحديث أن الحديث
Pé gbogbo àdìsí
إذا خالف صريح العقل
tó bá ti tako làákàyè gidi.
أو النص القرآني
Nassul Qur'ani tàbí tó tako àyà Qur'ani.
أو الحديث المتواتر.
Àbí àdìsí tó wà mutawatir.
ولم يقبل تأويلا.
Tí àdìsí ni bó ti wà mutawatir tó kò gbà ká lọ ń bẹ̀rẹ̀ ká sọ pé ìtumọ̀ tó ń wí òun nìyí.
فهو باطل.
Fahuwa batilun. Irú hadisi bẹ́ẹ̀ dànù, hadisun batil, kò bá jẹ́ Bukhari ló gbà wá. N tá n sọ fún yín nù ni mo fi má pèjúwe hadisi yìí pé Isa ń bọ̀ wá. Wá ṣe kí ni? Ẹnìkan fún mi lésì nínú wọn lẹ́kọ̀ọ́ wípé àìbéèrè wípé kí ni Isa wá ṣe. Ah, tọ́lọ́hún sọ táwọn ànábì wá ṣe. Ah, làwa ní béèrè wípé tó bá padà wá kí ló wá ṣe, wá ní pé ká gbà bẹ́ẹ̀ ni, gbà kí ni ìgbàkúgbà lẹ́yìn ni. Torí Ìyẹn ti khalafa al-aql ẹni ó khalafa nasul Qur'an.
Má gbàgbàkúgbà. النص القرآني.
Pé anabi ńkọ́ khataman nabiyyin, téèyàn bá sì ti já nabi kò lè jẹ́ rasul. So gbogbo àwọn rasul yẹn rusul gbogbo wọn lọ́lọ́run fún ní pé nǹkan tí wọ́n wá ṣe rèé o. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته إني ويزكيهم ó di méjì ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
Iṣẹ́ tá ànábì wá ṣe táwọn ànábì tó ṣáájú náà wá ṣe. Tilawatu ayatillahi alayhim tazkiyatu nufusihim wa ta'alimuhumul hikmata wal kitaba. Iṣẹ́ táwọn wá ṣe nù ni. Sọta bá bẹ̀rẹ̀ pé Isa kò jíṣẹ́ rẹ̀ pé ní tó fi fẹ́ padà wá, àbíṣẹ́ ànábì ló dínkù tóun fẹ́ wá pé. Bada al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati. So alẹ́ tó àti béèrè pé ẹ dákun ẹni Isa ń bọ̀ ẹ̀sìn láti ṣe sọ híhù ni àdìsí yẹn ti takò àyà Kùránì.
Kí ló fẹ́ wá ṣe? Ó wá ní ká má béèrè. Ti Buhari ní ká gbà ní, àbí àyà Ọlọ́run tó sọ wípé al-yawma akmaltu lakum, àbí tó sọ wípé khatama nabiyina lànàbì.
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين.
Ẹ wá fẹ́ ká gbà yí pé sọ̀yí Buhari o, ó bá ti wánú sọ̀yí Buhari o, sọ̀híù ni. Àwọn ò ní gba eyín ni. A sì jẹ́rìí pé kò jẹ́jẹ́ Buhari ló kọ́. Ok, sọ̀yí Buhari, sọ̀yí Buhari, Ọlọ́run ni alimofti, Ọlọ́run ni mufti. Ànábì èyí dá nǹkan kan ṣe. Ọ̀tọ̀ ni alwahyu tawji, wahyu tawji, wahyu kitab. Ọ̀nà tí méjì wáyé pín sínú alukurani nù ni. Wahyu tawji òun ni kọ́lọ́hún kánẹ́bí dúró kó retí ntọ́lọ́hún ó dá lẹ́jọ́ ibi tí ó dorí ẹ̀kọ́ pé rìn báyìí, tawji nù ni. Wahyu kitab òun ni hakimun ala wahyu tawji. Ẹ̀gbà tá nàbí wa Maka, kúfú àìdíkùn, ẹ má jagun, ẹ má jagun.
صلى الله عليه وسلم.
Wọ́n dé Madina, Umaru lọ bá, Abubakar lọ bá, jẹ́ ajagun. Wọ́n tàwùjíwù òun ló sọ fún wípé kó fú àìdíkùn. Ìgbà tí wáyùl kìtàbí ó dé, Ọlọ́run wá sọ pé uzina lilladhina yuqataluna bi annahum zulimu wa inna Allaha ala nasrihim laqadir.
على نصرهم
Ṣe àrí gbogbo ohun tí mò ń wí, èmi mo ṣe mistake. Mistake tí mo ṣe ni pé mo ń sọ̀rọ̀, mo rò pé àwọn ẹlẹ́kọ̀ọ́ làwọn tó ń gbọ́. Mi mọ̀ pé ẹ̀kọ́ wọn ò kò débì kan, wọn à lágbọ́yé. Ẹ lọ jámíà ṣe kínní, mo rò pé jámíà tí wọ́n lọ yẹn, mo rò pé ẹ̀kọ́ wà lára wọn. Mo sì rò pé ẹni tó ń pariwo súnà súnà súnà, mo rò pé ẹ̀kọ́ wà lára ẹ̀. So tá a bá sọ díẹ̀ ká fi tají, fadhakir fa inna dhikra tanfa'ul
تنفع المؤمنين.
ìran tí ò lè wúlò fẹ́ni tí ó gbà, tí è ṣe múmi ní tẹ́tẹ́lẹ̀. Fa inna dhikra tanfa'ul mu'minin.
تنفع المؤمنين.
Pé zọ̀wáìrù tó ń ṣẹlẹ̀ níta láyé lẹ́ni, ó pèpè lọ síbi ká ṣe mùrájà ara wa, ká ṣe mùrájà gbogbo ń tẹ́ ń pè ní hadisi yìí tẹ́ ń mú wá, tí nǹkan ò fi, tí ò fi rọgbọ láyé, tí wọ́n fi ń pe mùsùlùmí ní terrorist. Oúnjẹ làwọn kan mú wá. Sọ̀yí Buhari òun ló wí pé ànábì ní umirtu an uqatila nasa hatta yashhadu an la ilaha illallah. Ọlọ́run pa mí láṣẹ pé kí n máa pa àwọn èèyàn kiri títí tí wọ́n fi sọ wípé la ilaha illallah. Hadith yẹn zahiru hadith wa ma'ana khalafa alkitab wa sunna, akhalafa kitab, khalafa nasul Qur'an. Nasul Qur'an ló sọ fún wa ànábì pé la ikraha fi din qad tabayyana rushdu minal ghayy. Aya kan nù ní báńkà.
لا إكراه في الدين قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم.
Lanfisama laha. Aya pọ̀nyánpọ̀nyán ni, kò sí ìfipamúni nínú ẹ̀sìn. So èwo ni umirtu an uqatila nasa, kì í gbé dà kiri kí n máa pa àwọn èèyàn kiri. So ànábì ni ó tako Ọlọ́run.
Akramakumullah.
Lẹ́yìn náà Ọlọ́run nínú Alukurani ó ń sọ fún ànábì pé afatukurihu nasa hatta yakunu mu'minin, sọfẹ́ jẹ́ wọ́n ń pa kí wọ́n fi wá di mùmíní ni. So aya ni ó ti tako umirtu an uqatila nasa, títa ní ká dìímú ẹ dákun, ṣé ti Buhari ní ká dìímú ni àbí Alukurani?
Al-Qur'an.
Al-Qur'an ní ká dìmú. Hayyakumullah.
Akramakumullah.
Ó dé ní.
Point.
Hayyakumullah.
Point.
Mo ní mufti lọ́lọ́run, Ànábì máa ń dúró de ìftáwù Ọlọ́run ni. Yasalunaka anil ahilla. Ọlọ́run wa sọ fún mi pé kúl hiya mawaqitu linnasi wal Hajj. Yasalunaka
عن الروح.
الروح.
Yasalunaka anir ruh.
قل الروح من أمر ربي.
So kò sí lọ́dọ̀ ànábì kó máa sáré fèsì. Ànábì ẹ̀ ṣẹni tí fèsì láì dúró de tàòjíwọ̀ Ọlọ́run kó wá fún un ní hukumu lórí ẹ̀.
لا
Òun ló ránṣẹ́. Bukhari wá gbà wá, ànábì Ọlọ́run sọ fún ànábì pé yasalunaka anil mahid, yasalunaka anil mahid.
صلى الله عليه وسلم.
Wọ́n wá bí ẹlẹ́rìí ń pa nǹkan oṣù obìnrin. Kul hiya adhan fa'tazilu nisaa fil mahid. Ayatul ahkam, ayatul kitab, wahyul kitab lẹ́yìn. Tawjihu ni pé yasalunaka. Imam Bukhari wá sọ fún wa, Imam Bukhari nu Bukhari sọ yìí, Bukhari tí wọ́n ń wí yìí, ó wá ń ròyìn ànábì pé ànábì lẹni tó kọ́kọ́ ń takò òfin Ọlọ́run. Ẹ dákun, ta la kọ́kọ́ ẹni tí kọ́kọ́ mófin jáde?
رسول الله صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
Ar-Rasul sallallahu alayhi wa, òun lọ́lọ́run pa láṣẹ, òun ni ó kọ́kọ́ mú òfin nì, ni ó kọ́kọ́ implement ẹ̀, ni ó sì máa lò ó. Ànábì ò dá lo, kò pàṣẹ, kọ́lọ́hún pàṣẹ kan kóun wá ṣe tiẹ̀ lọ́tọ̀, kó wá ní àṣẹ ni ó tàwọn mùmíní nìyẹn, àmọ́ òun àṣẹ ni ò bá òun wí. Bàǹkà Buhari wá bá mi àgbà wá náà àdìsí pé ànábì máa ń wọlé tọ̀ àwọn ìyàwó ẹ̀ bá wọn lò pẹ̀lú nǹkan oṣù.
الله
أولا
Àkọ́kọ́ àdìsí ni.
حدثنا قبيصة
Ó ní hadasana Kubaisa
قال حدثنا سفيان
qala hadasana Sufyan an Mansur an Ibrahim an al-Aswad an Aisha qalat.
عن منصور عن إبراهيم عن الأسود عن عائشة قالت كان يأمرني فأتزر فيباشرني وأنا حائض.
سبحان الله سبحان الله.
Pé Aisha wí pé ànábì ó sọ pé ó yá lọ fọ ojú ara, òun sì ń ṣe nǹkan oṣù, ànábì ó wá bá òun lò. A'udhu billah,
أعوذ بالله
a'udhu billah.
أعوذ بالله.
أعوذ بالله.
Ta lẹni tó ń fi àbùkù kan ànábì?
كي
صلى الله عليه وسلم.
Anírú àwọn àdìsí ẹjùúnù ẹjùúnù kì í ṣe sọ yìí Buhari kọ́ ló gbà wá.
صلى الله.
Ẹ̀ ń wí pé mò ń bú Buhari, ẹni mi ò tẹ̀lé súnà. Ṣé súnà ànábì ìwọ tó ń pèrè ní súnni? Ṣé àdìsí tó ń kà ní irú nǹkan tó ń ṣe pẹ̀lú ìyàwó rẹ̀ nínú lérè?
كي
ثانيا
Tálkùránì sọ pọ́nyàn pọ́nyàn wípé fàtẹ́sílù nìsá àfílmàhìd. Ọlọ́run ò ṣe sísìn náà wà nábì pé àyàfi wọ nìkan. Báńkà àdìsí kejì.
حدثنا إسماعيل بن خليل قال أخبرنا علي بن مسهر.
Ẹ lọ sọ yìí Buhari ni, ẹ má jẹ́ kí n dákọ̀ ẹ̀ fún wọn, kí wọ́n lọ wá ṣe bí wọ́n ha, kí wọ́n bọ́ ta kan sọ pé àdìsí tí mo kà yẹn kò sínú Buhari rárá, àdìsí tí n bá kà ń bí inú sọ yìí Buhari ni, kí wọ́n bọ́ ta kí wọ́n sọ pé irọ́ ni, kò sínú Buhari. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ fún wọn, ẹ tì wọ́n sí ìrìn
أعانكم الله.
Ìwọ náà lọ lè ṣe rìsáàṣì
lọ ṣe kó lọ ṣe rìsáàṣì ara ẹ̀, kó sì sọ báàbù tó bá wà.
àfún ọlásàímẹ́ǹtì nù ni.
Èmi sọ pé nu sọ yìí Buhari ni, ìwọ sọ pé rárá. Bọ́ bá pé méjì ká mọ̀.
نعم.
حدثنا إسماعيل بن خليل
Àdìsí míì tún lè yùn ní sọ yìí Buhari ni.
قال أخبرنا حدثنا إسماعيل بن خليل
Àdásánà ọ ní òun gbà wá látọ̀dọ̀ Khalil.
قال أخبرنا علي بن مسهر قال أخبرنا أبو إسحاق هو الشيباني عن عبد الرحمن بن الأسود عن أبيه عن عائشة قالت كانت إهدانا إذا كانت حائضا
Ó ní akhbarana Aliyu bun ó ní Abu Ishaq gbà wá wa Shaybani an Abdurrahman bin al-Aswad an abihi an Aisha qalat kanat ihdana idha kanat haidan.
Gbogbo àwa ìyàwó ànábì èyí tó bá ń ṣe nǹkan oṣù nú ẹ̀ nínú wọn.
فأراد رسول الله صلى الله عليه وسلم أن يباشرها
Tó bá wá fẹ́ tànábì bá wá fẹ́ ayùbá ṣíra, tó tànábì bá fẹ́ bá a láṣepọ̀.
فأمرها أن تتزر
Àmàràhà àǹtẹ̀tẹ̀zìrà yóò ní kó lọ fọ abẹ́.
في فور حيضتها
Fi fọwọ́rì lásìkò gbà tí nǹkan oṣù ẹ̀ tó ń ṣẹ́ tí ó ṣe tó ń rush.
ثم يباشرها.
Tó ń mọ Yorùbá ṣírò ànábì wa bá a láṣepọ̀ láti ta tó tako ìwà tá ànábì léwu láti tako àṣẹ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Súrà tí Imam Bukhari gbé fún wa nìyẹn o. Fi Sahih Bukhari.
قالت
Fi Sahih Bukhari.
قالت وأيكم يملك إربه كما كان النبي صلى الله عليه وسلم يملك إربه.
Pé ẹni tó náà bá rí irú ẹ̀ lọ́dọ̀ ìyàwó rẹ̀ bá nàbí ṣe màláka ayélujára rẹ̀ kó náà kó go on. Èyí ò ní tako àyà àfi tó bá sọ fún mi nísìnyí pẹ̀lú di wípé àyà ni mansuha. Àwa mọ̀ tó nà sáxa rẹ̀.
ثالثا حدثنا أبو النعمان
Ẹlẹ́ẹ̀kẹta. Ó ní haddathana Abu Nu'man.
قال حدثنا عبد الواحد قال حدثنا الشيباني قال حدثنا عبد الله بن شداد
Abdulwahidi. Qala haddathana Shayban. Ẹ ti rí Shaybani ta kọ́kọ́. Abdullahi bin Shaddad.
قال سمعت ميمونة تقول
Ọlọ́run rí Maimuna tó sọ wípé ìkan náà àwọn ìyàwó ànábì pé ànábì ńkọ́ o.
كان رسول الله صلى الله عليه وسلم إذا أراد أن يباشر امرأة من نسائه
Ìzà àràdà an yubashira mura'atan min tó bá fẹ́ bákan lónú àwọn ìyàwó rẹ̀.
أمرها فاتزرت
Amaraha fatazarat yóò ní pé kó lọ wáyé haid.
وهي حائض
Alukurani sì sọ fún wa pé fa'tazilu nisaa fil mahid.
المحيض.
Ní tí wọ́n ń gbé kiri àdìsí tí wọ́n ń gbé kiri tí wọ́n ń sọ pé asahul kutub ba'da kitabillah. Wọ́n sọ fún wa pé ànábì ẹni tí máa ṣe pa àṣẹ Ọlọ́run ni. Fal-iyazu billah.
والعياذ بالله.
Iyadu billah.
Lẹ́yìn náà Imam Bukhari ó ń sọ fún wa pé ànábì yìí rẹ́pù obìnrin.
Ah.
Hadha asahul kutub ba'da kitabillah.
La.
Lọ́dọ̀ wọn tá à ń pèpè yìí pé no, ẹ má Imam Bukhari one, ẹ má sọ pé sọ̀hí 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 la. Imam Bukhari gba 600,000 hadith lọ́dún 16. Kayfa yakunu hadha asahul kutub? Ẹ lọ wò hadith wa ń bẹ, ọ̀rọ̀ anábì wa ń bẹ tí ó tó da, àmẹ́ yìí tí ó bá da ẹ yọ dànù ní tá à ń wí fún yín nù ni. Èyí tí fàbùkù kan nábì alladhina yuzuna Rasulallah lahum khizyun fil hayati dunya. Ẹ yẹ̀yẹ́ láyé, ẹ tún yẹ̀yẹ́ lálùkìyàmọ̀.
Amina.
Àmẹ́ni tó wá ń bu tó ń dáàbò bo súnà nù wa. Ànábì
Sallallahu alayhi wa sallam.
wọn là ànábì ó rèpù. Sọ̀yìn Buhari ni o. Tọ́lọ̀ ń ròyìn ànábì pé wà innaka la'ala khulqin
La
وإنك لعلى خلق عظيم.
azim. Ẹ máa gbogbo yín tí wọ́n bá ń wá tí wọ́n dúró pé alùsùnà ẹ kìnnì kan ìgbà ọ̀kan, ẹ̀yin tẹ̀ ń pera yín lálùsùnà ni mò ń takò wípé kò sí tí jẹ́ alùsùnà. Politics ni.
Òṣèlú ni.
Politics ní jẹ́ alùsùnà. Sọlọ ń pè wọ́n bẹ́ẹ̀ ni àbá nẹ́bí ló pe ẹnìkan bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Àdìsí tí wọ́n ní pé ànẹ́bí ó rèpù tó sì wà nù sọ̀hí pé ànẹ́bí ò so igi ọmọbìnrin ọ̀hún, pé ànẹ́bí kan fa ẹnìkan lẹ́yìn, wọ́n wá ń lọ, wọ́n wá dé àdúgbò kan tí wọ́n ń pè ní shout, ògiri méjì wá wà ń bẹ̀, ẹ̀yìn ògiri àgbàlá ó wà báyìí, ó wà báyìí. Ànábì wa sọ pé ijlisu hahuna Báńkà.
حدثنا أبو نعيم.
Ó ní hadasana Abu Nu'aym.
حدثنا عبد الرحمن بن غسيل.
Hadasana Abdulrahman
بن غسيل.
Bun Husail.
عن حمزة.
An Hamzata.
بن أبي أسيد.
Bun Abi Usail.
عن أبي أسيد.
An Abi Usail.
رضي الله عنه قال خرجنا مع النبي صلى الله عليه وسلم.
Radiyallahu anhu qala. Ó ní kharajna ma'a nabiyyi sallallahu àwọn pẹ̀lú ànábì àwọn jíjọ jáde.
حتى انطلقنا إلى حائط.
Títí ta fi dé aró ògiri ilé kan.
يقال له الشوت.
Wọ́n ń pè bẹ̀ ní shout.
حتى انتهينا إلى حائطين.
Hatta intahayna ila ha'itain, àwa débi ara ògiri méjì.
فجلسنا بينهما.
Àwa jókòó sí àárín méjèèjì ni.
فقال النبي صلى الله عليه وسلم اجلسوا ها هنا.
Ànábì wa sọ pé ijlisu ha, ẹ jókòó ń bí.
ودخل.
Ànábì wa wọlé lọ.
وقد أتي بالجونية.
Wọ́n ti wá lọ mú ọmọbìnrin kan wá tí wọ́n ń pè ń jẹ́ òníyà, wọ́n ti fi sínú lẹ́yìn nì.
فأنزلت في بيت في نخل في بيت أميمة بنت النعمان.
Wọ́n wá fi sínú ilé Umayma, ibẹ̀ gbogbo bẹ̀ oúnjẹ bíntu Umayma.
بنت النعمان بن شراحيل.
Bun Sharahil.
ومعها دايتها حاضنة لها.
Ẹni tó ń jẹ́ dáyà ẹ̀yìn, ẹni tán ní kán lọ pè wá ní, wọ́n lọ pè é wá, ó wà ń bẹ̀.
فلما دخل عليها النبي صلى الله عليه وسلم قال
Ìgbà tá Ànábì wá wọlé tọ̀, ìyẹn ni pé wọ́n lọ pé obìnrin fún ẹ dákun torí Ọlọ́run.
Akramakumullah.
Ha! Wọ́n wá mẹ́nìkan, wọ́n wá jíjọ ṣeré jáde ni wọ́n wá lọ bí tí wọ́n ti tọ́jú ọmọbìnrin ní fún sí.
La ilaha illallah.
Tíbi tílẹ̀ dá.
Ah.
Ànábì wa ń sọ fọmọbìnrin ni pé habili nafsaki, pé tẹ́ra ara ẹ lẹ̀ fún mi.
هبي نفسك لي. قالت
Lóbìnrin ni wọ́n sọ pé
وهل تهب الملكة لتسكن نفسها للسوق.
wàhálì tahabuli malikatu lè súkọ́ nafsaha lè súkọ́. Ẹ wo ṣebí wọn làwọn gbọ́ Lárúbáwá ni, kẹ́límà wọn ló ń jẹ́ súkọ́, èèyàn yẹpẹrẹ.
La ilaha illallah.
Èèyàn lásán.
Pé ọmọbìnrin wa sọ pé ṣé princess lè fún, ó lè fi rẹ̀ kalẹ̀ fẹ́ẹ̀yàn yẹpẹrẹ lásán?
Kai.
La ilaha illallah.
Ṣé ànábì Muhammad wa ní lè súkọ̀?
Ah, sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ah.
Ẹ dákun, hadisi yìí hadisi Buhari ni, sọ̀yí Buhari ni.
Inú Bukhari ló wà. Qala fa ahwa biyadihi yadahu alayha litaskuna.
Pé ànábì lẹ́nu wọn lọ́hùn, pé ànábì wa bọ́mọbìnrin ní tó ti tí ò fẹ́ gbà, tí ò fẹ́ ṣe kínní, ànábì wa fẹ́ fọwọ́ tẹ̀ lórí pé ẹ ní sùúrù, ẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ.
Faqalat a'udhu billahi minka.
Bọ́mọbìnrin ní tìrí ló bá sọ pé a'udhu billahi minka, mo wọ́ lọ́hùn ní sọ lọ́dọ̀ ẹ. Ah, pé lànàbí wa ní fọkọ̀dé ozbi ma'azin, ó ti wá, ó ti fi rẹ, ó ti wáṣọ lọ́dọ̀ ẹ ní tá a wáṣọ lọ́dọ̀ rẹ̀
Faqala qad uzti bima'azin.
Ah ah.
fànàbì.
Nabi is a criminal.
Thumma kharaja alayna.
So eléyìí náà ní súnà o, ṣáǹgbà àwọn wèrè.
Wallah.
Hadhihi sunnatun indahum hum majanin.
Allahu akbar.
Fuqdanul adab, fuqdanul aql, fuqdanul ilm, adimul adab.
Allah.
Wọ́n ní làákàyè, wọ́n ní gbogbo nǹkan ni wọ́n ṣòfò ẹ̀.
Allahu akbar.
Ẹ wá wípé àwa nùdáfẹ́ àní súnà, ẹ wọ́n ní kò sí súnà. Ókè, tó bá wípé mo wípé kò sí súnà, ó dà kò sí súnà. Ọlọ́run ló ní súnà, ànábì kọ́ ló ní súnà.
Allah sallam.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run òun ló ní súnà, ànábì ò dá súnà kan ní lẹ́yìn súnà Ọlọ́run. Bá ń pè é gbogbo bí tálùkùránì ti sọ̀rọ̀ súnà kò fi ti sí ànábì, Ọlọ́run ló fi ti sí.
Sunnatullah.
Sunnatallahi fil ladina khalaw walan tajida li sunnatillahi
ولن تجد لسنة الله تبديلا.
Tahawi.
falan tajida li sunnatillahi tahawila.
فلن تجد لسنة الله تحويلا. Allahu akbar.
Allahu akbar.
Hayyakum Allah.
Àbọ́lọ̀ nǹkan ló pe súnà mọ́ra ẹni.
Ọlọ́run ló ní súnà.
Níbo ẹ dákun, ibo ló ti pè é má nàbì tí wàhálà yín pọ̀ tó yìí?
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin lẹ́ẹ̀ máa wọ́ mi lọ bí tí ń máa kan yín ní kankan ni.
Kóńdó lérí.
Wọ́n ní mo sọ pé kò ní súnà, ó dáa, èmi ò tiẹ̀ kọ́kọ́ sọ bẹ́ẹ̀ ná pé kò sí súnà, n kọ́kọ́ sọ bẹ́ẹ̀. Àmì ìtẹ́wí nìyẹn, ẹ̀jẹ̀ àgbà yín gbà. Ká wá wá níbo lọ́lọ́run ti fi súnà ti sára ànábì.
Àyà Kùránì rẹ̀ gbogbo ẹ̀ ní ẹ lọ wá ẹni fi Mujamul Mufaris, gbogbo ibi tó ti sọ̀rọ̀ súnà, èwo ló fi tì sẹ́lòmíì tó tayọ ara ẹ̀?
Allah.
Walan tajida li sunnatillahi tabdila walan tajida li sunnatillahi tahwila.
Sunnati Allahi tabdila lisunnati Allahi tahwila. Allah.
Hayyakumullah.
Ẹ̀yàn ní jálàbí mò ń bá sọ̀rọ̀ o,
Ah.
Allahu akbar.
àwọn ní jálàbí àwọn ni mò ń bá sọ̀rọ̀.
Àwọn pòfẹ́sọ̀ wọn láwọn èyí ṣe ń jálàbí ń tà wọn.
Ọ̀dà mo ní Imam Bukhari 600,000 hadith ni wọ́n ló gbà. 600,000 yẹn ní 16 years, hadith mélòó ló ń rí lọ́dún? Ó ń jẹ́ 102.7 hadith. Ẹ pè ní 103 divide 16 pẹ̀lú 600,000, á fún ẹ ní 10300. Ká pàdé bimaadal mia watalata hadith. Ẹ wá mú 102, ẹ wá divide ẹ pẹ̀lú 365 days, èló ló ń rí lójúmọ́? Ẹ wá múyùn ní ẹ fi pín pẹ̀lú 24 hours, èló ló ń rí wákàtí kan? So a rí àdìsí mẹ́rin nínú wákàtí kan ní jókòó tó bá jókòó, àbò ń jáde káàkiri. So àdìsí tó rí mẹ́rin nínú wákàtí kan, ó já sí pé nínú wákàtí kan à ń rí 15 minutes ládàásọ́nà mẹ́rin. Ẹ́
Lérí àdìsí kan.
lórí àdìsí kan yóò kọ àdìsí kan níṣẹ́jú 15, yóò ṣe tàkíkù rẹ̀, yóò ṣe tàdílù rẹ̀, yóò ṣe ẹ̀yìn hukumu alayhi aw lahu lihadha alhadith min khilal 15 dakika, la yusalli wala yasumu wala yanamu wala yakul.
Ya Rab, Ya Rab.
Allah. Ṣé kò ní jẹun ni? Ṣé kò ní mumi? Ṣé ò ní sùn?
Kò sùn, kò jẹun, torí inú wákàtí kan ó gbọ́dọ̀ rí àdìsí mẹ́rin lójúmọ́. So yóò sì rìn káàkiri nínú wákàtí kan yìí, yóò sì jókòó tí àdìsí, yóò ṣe fásù rẹ̀, yóò ṣe gbogbo kínní, yóò yẹ̀ wò, yóò ṣe fínífíní.
Yóò yẹ̀ wò fínífíní.
Ẹ́ hálù ẹni tó gbàdísì ni wá yóò wò, ẹ̀yìn járíhù tí ó ṣe inú ẹ̀ náà ni yóò kọ́ kalẹ̀. Ṣe kọ̀ǹpútà ni àbí soko sùn?
Ah ah.
Torí inú wákàtí 16 yẹn tó fẹ́ fi gba àdìsí wá, 24 tó fẹ́ fi gba àdìsí wá lọ́jọ́ kan, so wákàtí kan ó gbọ́dọ̀ lò lórí àdìsí mẹ́rin.
Ah ah.
So wàhádà asọ́hùl kutub ba'da kitabillah wala yanamu wala yashrabu wala yakul wala hatta la yusalli.
La la yumkin. La ilaha illallah.
Ah ah.
Torí kò lè ráyè dìde kírun lórí wákàtí kan tó bá fẹ́ lò yìí nínú 24 hours. Eh? Ah, wọn àti ìsọ igi. Àdìsí kan ń bẹ. Ẹ jẹ́ kán wọ́n, ẹ wọ́n fún wọn kó kún, kí wọ́n wá jókòó, kí wọ́n ẹ lọ jókòó tì, ẹ má jókòó tèmi.
Kai.
Ẹ Habibu, ẹ mobudi, ẹ káfí, ẹ kíní kan ìmáàmù mọ́ní Albani kàfàrà Bukhari, ẹ rí nǹkan kan ṣe sí ibi tó ti kàfàrà rẹ̀.
Imam Bukhari.
Hadith aya tí hadith tú, aya tó gbà wá tó fi tú hadith wípé wayabqa wajhu rabbika kullu shay'in fanin illa wajhahu, kullu shay'in halikun illa wajhahu.
Kullu shay'in halikun illa wajhahu. Illa wajhahu.
So illa wajhuhu, èyí tó bá kan náà ni ó ṣe istisna yíya gbogbo nǹkan pé kò sí mọ́.
حياكم الله.
Òun ló fi lo ilá wájú àhú. Tó bá lo ilá wájú ni èyún ni o jùmúlà kìíní ò tí ì pé níbi kìíní ni Kùránì lókè ni. Ok, Kùránì ni ilá wájú uhu kullu shay'in halikun illa wajhuhu. Wọ́n wá Imam Bukhari wá lọ ń bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àfáà kan, wọ́n tú àyà yẹn ní zọ́hìrù ẹ̀ pé wájíhù, wọ́n tú wájíhù sí múlíkù pé kullu shay'in halikun illa mulkuhu.
حياكم الله.
Albani wá dé, ó ní
ولا تدع مع الله إلها آخر.
wala tad'u ma'a Allahi ilahan akhar.
لا إله إلا هو كل شيء هالك إلا وجهه له الحكم وإليه ترجعون.
Ṣé tí mo wí náà ló kọ́ tó?
أعانكم الله.
أعانكم الله.
Alhamdulilayi. Wọ́n ní àhá Kùránì, a ní àwọn àkámù bẹ̀ tó wúlò fún
حياكم الله.
أدام الله حياة الشيخ.
wa. Òun ni àwọn ò ní jẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́ bíi tí.
حياكم الله.
Wọ́n àwálà ìgbà tó fẹ́ túwájú ọ ní múlíkù ni.
بملكه. فقال الألباني عن هذا التأويل:
Albani wa ní ó ní gbogbo ẹni tó bá ṣe tàwílù yẹn,
هذا لا يقوله مسلم مؤمن.
ó ní mùsùlùmí múmi nìkan ò gbọ́dọ̀ wí bẹ́ẹ̀ láti ṣe tàwílù àdísì ní sí múlíkù. Ó ní mùsùlùmí gidi ò gbọ́dọ̀ wí bẹ́ẹ̀.
وذكر أنه ليس في البخاري مثل هذا التأويل الذي هو عين التعطيل.
Ó wá ní Buhari ò ṣe tàwílù, òun jẹ́rìí ẹ̀ kò jẹ́ ṣe tàwílù. Gbogbo tíra tó sì sọ̀rọ̀ náà sọ pé Buhari inú kinní ẹ̀ tó ṣe, ó ṣe tàwílù àyà yẹn, ìwọ ní kò jẹ́ ṣe tàwílù ẹ̀. Dìlálà anna al-Albani la ilma lahu bi ilmi rijal jahil
الله
ثم قال ما نصه في كتابه.
jahil. Summa
ثم قال ما نصه في كتابه فتاوى الألباني:
aha inú tíra Fatawa al-Albani lọ wò ń bẹ̀. Wọ́n ti dárúkọ tíra yẹn lẹ́ẹ̀kan.
تنزه الإمام البخاري
Ẹ rí wọn mọ nǹkan kan, wọn mọ nǹkan kan, wọn sì ṣetán àti mọ nǹkan kan.
تنزه الإمام البخاري.
So ẹ̀yin Abibu ni problem wọn. So òun ni wọ́n fẹ́ ṣá wípé ẹ mubdi bá ẹ sahibul bida, kí ló ń pè ń bídíà? Ẹ̀yin tí wọ́n ń pè ń bídíà òye bè ń lé súnà tẹ́lẹ̀ gbé dání, kò yé yín bè ń lé bídíà. Alukuran ló sọ pé gbogbo ẹni tó bá ń fàbùkù kan nẹ́bì,
الله عليه وسلم.
Ọlọ́run ó fìyà jẹ wọ́n láyé, ó tún fìyà jẹ wọ́n lọ́run. Gbogbo eléyìí tẹ́ ń sọ sànẹ́bì yìí, òun là ń sọ pé kò sí ní tó jọ ọ́ pẹ̀lú ànẹ́bì. Ṣé èèyàn pàtàkì ńlá kan ó tiẹ̀ lè hùwà rúwà tí wọ́n hu yìí pé ànẹ́bì wọ́n lọ mọ́mọbìnrin kan tọ́jú fún ànẹ́bì? Èèyàn pàtàkì láyé, ẹ má pè lànẹ́bì, léèyàn gidi kó wá lọ kí kó wá lóhun rẹ́pù kẹtọ́ wá ká bẹ̀ńlẹ̀ kẹtọ́ wá yí pé ẹ̀ asọ́hùn. Lẹ́yìn yẹn, in tí wọ́n mú wá lọ́dọ̀ Bukhari pé ànábì fẹ́ Aisha, zawajul qasirat, ànábì fẹ́ Aisha ní ọmọ kékeré, wà bánà alẹ́yà bil Madina wàyíyá bintu samania sana. Súnà yẹn ni gbogbo kálukú wọn fẹ́ máa tẹ̀lé o. So ẹ wà lọ mú ọmọ òpónlò, ẹ wá lẹ ti fẹ́ ẹ, tó bá ti wá di ọmọ ọdún 7, ọmọ ọdún 4, òun ni wọ́n ń lò nísìnyí. Ẹnìkan wá kọ Átíkù kan sínú Vanguard ní on 22nd March tó fi ń tako, ó wá ń sọ̀rọ̀ nípa Ìsìláàmù lọ́nà tí ó dá wípé ṣẹ̀ríà tí wọ́n ń wí yẹn o, òun nìyí o. Ó wá sọ àwọn nǹkan tí ó dá. Zawajul Qasirat kò sínú Islam.
Pé tọ́mọ bá ti wọ́n má du ọmọ tó wà nú ẹ̀jẹ̀ ẹ kẹ́nìkan tí wàá lóun fẹ́ kalẹ̀. Ẹ tí ò tí balaga badaniyan wa akliyan ẹ kò tí ì nílàákàyè, ọmọ òpó ńlọ ni, ọmọ ọdún 8 làákàyè wo ló wà lára ẹ̀ tí bàbá kan wà fi sọ pé òun fọmọ òun fún lágbájá? Bẹ́ẹ̀ sì ni alkọ̀búlù wà rídọ̀ ó gbọ́dọ̀ wà ń bẹ̀, kì í ṣe rídọ̀ wàlì wàlì, rídọ̀ azáwòjà òun ni ṣáàrùtù tó wà lára ẹ̀ pẹ̀lú Islam. Kí bàbá wa Hanbal nísìnyí kán ní Gàníyà yìí tó jẹ́ ọmọ tí ò tí ì mọ kankan, tán wá ní àwọn so igi ẹ̀ fún Wàsíù láì wárí dọ̀ rẹ̀. Sígà kò sí sígà nu mo fẹ́ fẹ́ o mọ gbà. Níjọ́ tá Ànábì ń fi Zainab tó fi ń fún ọkọ Zainab gbọ́n, Ànábì bí léèrè ní yí pé ẹni yìí ó lóun fẹ́ fún ẹ, ó sì wùn mí kí n fẹ́ fún, so yọnu sí i.
Sallallahu alayhi wa sallam.
So súnà ẹ wọn rè yùn ni, àmọ́ kọ̀sírat ọmọ òpónló òun ni. Àwọn ẹni yìí tí wọ́n láwọn ka ṣẹ̀ríà, wọ́n sì gbọ́ Lárúbáwá, èmi ò gbọ́ o, wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì, Ọlọ́run ṣe mi ò kúkú kàwé, mi ò sì gbọ́. Àmọ́ wọn lè fèsì fún Òdúmákin tó kọ Átíkù yìí tó ṣàwáhà súra Islam, súra ṣẹ̀ríà lára bíìlì tí ẹnìkan obìnrin kan gbé lọ sí Senate tí wọ́n reject ẹ̀ lórí right obìnrin.
Akramakumullah.
Táwọn kí ni lorúkọ ẹ̀ ń jẹ́, kí ni wọ́n pe tọ̀hún tó ṣe ṣẹ̀ríà ní Sokoto, Zamfara àbí kí ni?
Yarima.
Yẹ̀rímà.
Yẹ̀rímà ló kọ́kọ́ takò. Gbogbo àwọn sínítọ̀ tó wá láti nọ́ọ̀tì náà wọ́n takò. Òun lòun sọ̀rọ̀ lọ́wọ́ ní ẹ obìnrin yẹn tó wá látèkìtì kò mọ̀ wípé ṣẹ̀ríà tí wọ́n ń sọ yẹn ó takò constitution. Constitution lòun sọ. So conflict of civilization ló ń ṣẹlẹ̀. Kóun wá ṣàlàyé fún yín pé ṣẹ̀ríà tí wọ́n ń wí yẹn o bó ti rí rèé o. Ó wá ka gbogbo ẹ̀dá sí pé gbogbo nǹkan tó kà kalẹ̀ kò sí nǹkan tó jọ nínú ṣẹ̀ríà Islam. Ẹ̀ẹ̀ka ẹ̀ fèsì fún, ẹ̀ ṣe dìfà fún Islam, ẹ̀ ṣe dìfà fún ṣẹ̀ríà tẹ́ gbé dání. So èmi ni
Àfi bàbá Lágége.
Problem wọn.
problem wọn.
Ọlọ́run ò ní mú yín kó ńlẹ̀ bàbá. Ọlọ́run
Àmín.
Èyí máa jẹ́ problem
jẹ́ àárí yín pẹ́. Ẹ máa
Títí
fún yín.
bẹ títí ayérayé.
ayérayé.
Èyí máa jẹ́ problem fún wọn. Abadal abidin.
A máa bẹ.
Àmín.
Ẹ́ àbí tí wọ́n bá tẹ̀lé tọ́lọ́run tà nẹ́bì.
Amínà.
Torí tọ́lọ́run tà nẹ́bì là ń pè wọ́n sí i.
Sallallahu alayhi wa sallam.
Ipe ẹ̀fọ́ ànẹ́bì mọ́ kúrò ń bi randanrandan tí wọ́n fi yí lára. Ẹ̀fọ́ Ìsìláàmù mọ́ kúrò ń bi randanrandan tí wọ́n fi yí lára. Imam Bukhari tó sún àwọn tẹ̀síríbù tí mò ń wí yìí ó pọ̀. Imam Bukhari ó gba àdìsí kan wá wípé ẹnìkan àwọn méjèèjì wọ́n ń búra wọn, wọ́n ń jà, ànábì wa ń lọ, ó wá gbọ́ tí kan nu wa ń sọ pé qabbahallahu wajhaka wa wajha man ashbahaka. Ọlọ́run ó da ojú rẹ̀, Ọlọ́run ó bàjẹ́, yóò tún ba ẹ ojú tó bá tún jọ ojú rẹ̀ yóò tún bàjẹ́. Pé ànábì wa sọ pé kò ní í dáa. Pé ànábì wa sọ pé ẹ má bu ojú ara yín torí pé khalaqallahu ádámà ala suratihi.
Ah ah.
Báwa ti rí lọ́lọ́run rí, èyí tí wọ́n ń sọ nù ni pé bá a ti rí bọ́lọ́run ti dá ànábì ádámà nù ni. Kí wọ́n á ní ìyàtọ̀ tẹ̀síbíù yẹ̀wúdí tí Islam gbọ̀nù tó sì já sí pé ó wà nínú àkọ́kọ́ Genesis wípé Ọlọ́run dá èèyàn ní àwòrán ara rẹ̀, Ọlọ́run sì ń ṣàbámọ̀ gbogbo nǹkan tó jọmọ́ èèyàn òun ni.
Kánábì náà wá sọ pé kàlákàlá Ádámà àlá súrátì yìí tí Albani bá ní ká má yìí, ká má ṣe tàwílù. Ṣe mọ̀ pé àfi ká gbàdísì ní wọlé, but a lè àwa a máa tún ṣe báwọn àfáà kan bí wọ́n ṣe ń tún àwọn àdísì tí mò ń kà wọ̀nyí tí wọ́n dìde tí wọ́n ń tún ṣe wípé Buhari ànábì ò jẹ́ sọ bẹ́ẹ̀ o. Bó o bá mọ̀ lọ́ra tíra tí wọ́n ń pè ní Qamaru Sari fi idahi garibin min Sahihil Bukhari.
Allah Qamaru Sari.
Qamaru Sari fi idahi garibin min Sahihil Bukhari. Àfọ̀ ní Sufi ló tiẹ̀ tún ṣe.
Li Sheikh Al-Husayni Al-Ash'ari.
Àwọn onísúfí tẹ̀ yìí fẹ́ rí ni wọ́n ń bá yín tún ntí ẹ tí àwọn èèyàn lè ṣì gbọ́ nínú Bukhari tí wọ́n fi ń tún ṣe. Ó tún ṣe, ó tún tún ti Muslim ṣe. Ó ń pè ní Ithaful
Ithaful Muslim fi idahi mutashabihati Sahih al-Muslim.
fi Sahihil Muslim. Tírà méjèèjì wọ́n gbọ́ lẹ́nu mi, wọ́n lè mọ́ bá kà, wọ́n lè gbọ́ yé. Bí wọ́n kà wọ́n lè gbọ́ yé torí khatamallahu ala qulubihim wa ala sam'ihim wa ala absarihim gishawatun wa lahum adhabun alim. Ẹni tí ò bá sọ nǹkan tí mo ń wí, gbogbo tí mo wí lọ́ànú kásẹ̀tì, ó lè rí ọ̀rọ̀ mi yìí. Àmọ́ sí ọyìn tẹ́ ẹ̀ gbọ́ nǹkan tí mo ń wí ni kẹ́ ẹ tó máa ṣe hókùmù ẹni sí ọyìn tí nǹkan tí mo ń wí òye yín pẹ̀lú kéwú tẹ́lẹ̀ mọ̀ jámíà tẹ́lẹ̀ lọ sí ọyìn àti mímọ̀ yín tó yá sí pé ẹ̀yin ẹ fẹ́ máa yẹpẹrẹ ànábì, ẹ fẹ́ máa bú ànábì, ẹ yọnu sẹ́ni tó ń bú ànábì àbẹ́ni tó ń ba súra ànábì tí ì bàjẹ́.
Sallallahu
Tẹ́wá ń pè yẹn ní súnà ṣí kínní kan. Èyí tí mo wí ni pé kò sí ti jẹ́ ahlu sunna, pé kò sí nǹkan tí jẹ́ bẹ́ẹ̀. Nǹkan tí jẹ́ bẹ́ẹ̀ politics ni, ṣíà politics ni, ahlu sunna politics ni, gbogbo ẹ̀ àwa yọnu sí pé lastu shi'iyyan walakin idha qulta ana shi'iyyun fa ana radin. إذا كان التشييع اتباع القرآن والسنة وحب الرسول وأهله فأنا شيعي.
صلى الله عليه
إذن أنا من أهل الكتاب، أنا سني إذا كانت السنة اتباع الكتاب والرد على مخالف الكتاب والسنة فأنا سني.
ما شاء الله.
Àmọ́ tó bá jẹ́ pé irú súnà tí yìí ni, èmi ìṣàlù súnà yìí.
ما شاء الله.
Àmọ́ pé irú àwọn oníṣẹ́ à ń pààyàn kiri ni, èmi ò sínú tó lóṣèlú nú, èmi ò sínú lastu shi'iyyan wala ahla sunna.
Torí lóṣèlú dé.
Tọ́lọ́lọ́run ò dárúkọ mùsùlùmí lọ́lọ́run pè wá. Wa ana radin an akuna musliman. Èyí tó pè mí nù ni. Salamu alaykum wa rahmatulah.
Ana ya.